Jẹ́ ọbẹ̀ láì mọ̀.
Èmi kàn sì wá fi dá ọ lójú pé níwọ̀nba àgbà tí sánmọ̀ bá ti ń jẹ́ sánmọ̀, tí ilẹ̀ sì ń jẹ́ ilẹ̀, tí ìwọ Ajíbọ́lá ni èmi ọmọ mi máa ṣe títí láéláé.
Fẹ́ràn mi kan, èmi nìkan tán, mo wá fẹ́ ṣèlérí.
Bọ́lá.
Good afternoon. Good afternoon.
Mọ́mí.
Good afternoon, sir.
Well done. Òṣùbà sàdákàtà yín rè. Láìkí yín gan. Ẹ continue, continue.
Ẹ sà.
Ẹ continue.
Good afternoon, sir.
Ẹ continue.
Yes, sir.
Good afternoon, class. Good afternoon, ma. Our today's topic is matter, as you can see right on the board. Please, can anyone give me the definition of a matter? The definition of matter. Okay.
Matter is anything that has weight and occupies space.
Can you hear that?
Yes.
Matter is anything, anything that has weight and can occupy space. Can anyone give me any example? I need two.
Matter is anything that is big, like something that is big, like iron.
Please sit. Anyone? I need someone that is okay upstairs. Please, don't give me any stupid, stupid answer here. I don't want rubbish. Please. Not you, please. Okay. House. Okay. You? Anybody?
Yeah.
That is all.
Good afternoon. Good afternoon, sir. Good afternoon, sir. Ìwọ, Jíbọ́lá, stand up. Sit down. Tí gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan tí ẹ bá ń try láti bà tutorial yìí jẹ́, Ọlọ́run ní gbà fún mi. Nígbà tí everybody wà níbí ọgbà lecture, ìwọ wá mú obìnrin sẹ́gbẹ̀ẹ́ kan lẹ́yìn class, ẹ bẹ̀rẹ̀ sí ní class, ẹ bẹ̀rẹ̀ sí kiss ara yín. Ó parọ́. Ó ń parọ́. Ìwọ yà èmi àti wọ́n tó wọlé lórí lórúkọ ẹ̀ sálọ ẹ tí a jẹ́ lecture fún àwọn ọ̀gá. Ọ̀gá mi dákun, ọ̀gá mi dákun, kò ní ṣe tí owó kò ní ṣe owó ọ̀gá. Àwọn ọ̀gá mi dákun. Ọ̀gá mi dákun. Ó láìkí ra ọ̀gá mi dákun. Ọ̀gá mi dákun. Ọ̀gá mi dákun.
Fọwọ́sẹ̀.
Ọ̀gá mi dákun. Ọ̀gá mi dákun.
Ọ̀gá mi máa jẹ́ lecture fún ẹ̀ tó.
Ọ̀gá mi dákun. Ọ̀gá mi dákun. Ọ̀gá mi dákun.
Ọmọ yìí ó fẹ́ bá tutorial yìí jẹ́, ó ń kọ́ àwọn ọmọ oníkọ̀ọ́kúkọ̀. Imagine, nínú compound yìí, ó bẹ̀rẹ̀ sí ní máa switch àwọn obìnrin káàkiri nígbà táwọn ẹgbẹ́ ìgbà lecture lọ́wọ́.
Ajá sí
Ó kì í yẹn ló máa bá mi sọ.
Nga nga o.
Kí ni gbogbo eléyìí? Sorry, sorry.
Go back to your seat. Just go back to your seat. Nǹkan tó fi Tẹ́ bá ti ṣe nǹkan tí ò yẹ kẹ́ máa ṣe.
Kí ni gbogbo eléyìí?
Ẹ gbọ́ mi dáadáa. Nǹkan tó fi máa máa rí nìyẹn. Ẹ wò ẹ wòran. Màá tún sọ tèmi fún yín. Okay, oya, let's go back to our normal lecture. Oya now, example. Oya, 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 oya. Ẹni tó bá tún fún mi ní ọ̀gá sàmẹ̀ máa gbá etí ẹ̀ ní. I'm telling you the truth. Ṣé ẹ mọ example máa kà mọ̀ ní?
Mr. Ojo, ṣé nǹkan tẹ ṣe nílé ẹ̀dá? Ẹ wá gbé odidi gédé ọkùnrin ní kọ́ máa kọ́kọ́ fọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí kẹ̀bẹ̀rẹ̀ sí nínà.
Wá wá wá, princess, kò sẹ́ni tó kọjá àbáwí o.
Àwọn ọmọ yẹn nǹkan tó ń ṣe, wọ́n fẹ́ báyé jẹ́ ni. Tó bá rí àwọn ọmọ yẹn, ẹlòmíì tó bá bu nǹkan tó wà lórí fóònù wọn, wọ́n ti fẹ́ balẹ̀ jẹ́, wọ́n fẹ́ corrupt, wọ́n ti wà corrupted.
Hey, Mr. Ojo, ó jọ wípé ẹ ní extra ẹ̀mí nínú ilé tí ẹ bẹ̀rẹ̀ sí ní àìsí ẹ̀ tẹ́tí àìsí ẹ̀ sílẹ̀ pé tí ẹ̀mí eléyìí tẹ́ gbé sára ẹ̀ tó bá já ẹ̀ lè mú yẹn lè replace ẹ̀. Ẹ̀ tán ẹ̀ ṣàánú ẹ̀mí Ṣé láwọn ọmọ tẹ̀ ń wò yẹn, ẹ wò cultist ní gbogbo wọn. Tí wọ́n bá dẹ̀ mú yín, tí wọ́n bá mú yín, kàlá kan lẹ máa jẹ wàhálà ẹ kú tẹ̀mí rìn.
Wo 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 wo, láti kékeré mi tí mo ti wà báyìí ni mo ti ń jẹ head boy. Kí o tó wá lè jẹ head boy láti kékeré tí wọn ò fi kàlá kọ̀kọ́ sí lára tó fi wá dàgbà dé level yìí, kí o tó wá tún jẹ head teacher nínú tutorial yìí, ó yẹ kó ti mọ̀ pé ó mú ọkọ tọmọ yẹn ṣe. Ṣé ọmọ obìnrin tí mo sọ yìí, ó mú wọn pẹ̀lú sí nínú ìgbẹ́ máa kí sí ẹ báyìí báyìí.
Ẹ o fẹ́ máa sún ṣe kí ni ti yín, Mr. Ojo? Òun lélẹ́yìí o, òun rèé o, àwa rèé. Ibi tó yẹ kẹ́ fojú sí, ẹ fojú síbẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ lẹ lọ́n fojú sí, and I'm very very sure pé any bad motives towards àwọn ọmọ yẹn, bad motives ẹni lórí wọn.
Lórí gbogbo àwọn ọmọ?
Bẹ́ẹ̀ ni.
Irọ́, mi ò ní lórí gbogbo àwọn ọmọ.
At the end of the day, ẹ sọ pé ẹ jẹ́ boy, ẹ jẹ́ ó dà kẹ́ lọ jẹ kàlá kẹ́ lọ kú lè mi tún. Mo nífẹ̀ẹ́ yín ni mo ṣe ń sọ̀rọ̀ yìí. Tí màá nífẹ̀ẹ́ yín mi ni máa wọ́n ọ̀nù yín. Tó bá wùn ìkẹ́ ṣe wọ́n dẹ̀ wùn ìkẹ́ máa ṣe. Anyway, mo ti wọ́n ọ̀nù tí yín, ó dàbọ̀.
Princess, ó jẹ́ pé ọmọ yóò understand. Àlọ́ òfin àwọn ìgbà tí wọ́n ṣe. Táwa wà táwa fẹ́ máa ṣe nǹkan sí, kí irú ọmọ yẹn náà kọ́ ló fẹ́ máa ṣe nǹkan síbẹ̀. That's rubbish. Nonsense.
Sàmì ìjókòó sà. Kò ṣọ̀rọ̀ ìjókòó ni mo bá rárá ni sà. Mo fẹ́ rí yín ni sà. Àti pé sà, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní oyè tó bá kan ará Ìwó, ó yẹ kó kan ará Ẹdẹ ni. Àwọn méjì la ṣẹ̀. Kí ló tẹ́ pé Jíbọ́lá nìkan lẹ́nu tẹ̀ Fèmí sílẹ̀?
Báwo wá ní iṣẹ́ tíṣà yìí?
Ìwọ dá yàtọ̀. Ṣé o ní stupid fellow yẹn? Ibi tó yẹ ká ti bá wí láti bá wí yẹn.
Sà, báwo lèmi ṣe dá yàtọ̀? Ó ṣe wo ló kan ará Ìwó Ajíbọ́lá tí kò kan ará Ẹdẹ tèmi Ọmọ́wùnmí?
Ibi tó ti ń ṣe mistake náà. Kó ṣe gbogbo oyè lọ́rí jẹ lẹ́dẹ̀. Bẹ́ẹ̀ náà ni kò ṣe gbogbo oyè lọ́rí jẹ níwò. Wọ́n jẹ bọ́ba gúnwà níwò. Wọ́n rí bọ́ba gúnwà jẹ lẹ́dẹ̀ náà. Ìwọ dá yàtọ̀. Ká ní pé o ti gbọ́ gbogbo nǹkan tí mi bá ẹ sọ, tí mo fojú sọ, tí mo fara sọ fún ẹ. Ó ṣe wà ní àmẹ́gẹ́.
Dá yàtọ̀ bíi ti báwo? Kí ló kan àwọn tó kù nínú kíláàsì mi tí kò kan èmi? Irú ìdáyàtọ̀ wo ni ti tèmi?
Ìdáyàtọ̀ ti ní pé ìwọ jẹ́ ààyò ààyò ẹni bí ọkàn ti tèmi.
Ayò. Ayò bíi ti báwo?
Kì í ṣe bí ọmọ. Àwọn nífẹ̀ẹ́ mi. Ah! How dare you barge into my office like that? Ó bàjẹ́ o. Ẹ jẹ́ kọ́mọ yẹn lọ ṣá. Mọ́wùn mi. Iná ilé lọmọ ewúrẹ́ ṣì máa padà yá last. Ṣé ẹ rò pé bẹ́ẹ̀ ṣe wáyé ti ṣe tán ni? Nínú tùtúrí àtàjọ wà yìí. Nǹkan tẹ́ ṣe fẹ́ gbà lọ́wọ́ mi ó sì pọ̀. O ò lè escape.
Jíbọ́lá. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀jọ̀ ní Jíbọ́lá gbà. Ó ti gbà báyìí, ó ti gbà báyìí. Ẹ 5 minutes ẹ̀jọ̀. Jíbọ́lá! Jíbọ́lá!
Ìfẹ́ náà ni ó. Ìfẹ́ náà ni ó. Ṣẹ̀rífẹ́ òótọ́.
Jíbọ́lá.
Ìfẹ́ tí ń bá ní dalẹ̀.
Jíbọ́lá, bó ṣe ń wọ ẹ̀ka.
Ìfẹ́ tí kò fẹ́ kú ẹni.
Fowó ẹ̀yàn kan mi, máa jẹ́ kó mọ nǹkan tó jẹ́ lè Níwọ̀ onírẹ̀ má jẹ́wọ́ ọ̀tá nínú ọ̀tá nínú ọ̀bá mi torí bẹ́ẹ̀.
Jíbọ́lá. Kò
Ah, ó jẹ́ tí wọ́n wò ṣùtù mọ́ bọ́tà mi yẹn náà.
Kò ṣe Jíbọ́lá, kò kí ṣe bẹ́ẹ̀, mo lè explain. Jíbọ́lá, mo lè explain. Jíbọ́lá, mo lè explain, kò ṣe bẹ́ẹ̀. Ah, Jíbọ́lá, mo lè explain. Jíbọ́lá. Jíbọ́lá.
Ìfẹ́ mi.
Jíbọ́lá, mo lè explain.
Islam.
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé ìmọ̀ bó ṣe máa ń feel lára yín.
Not free.
Ní tutorial school wa, mi ìlú ẹ̀gbẹ́ ṣe ń lé àwọn ọmọ kéékèèké obìnrin yẹn káàkiri.
Mi like because tẹ́ bá ti ń lé wọn káàkiri bẹ́ẹ̀, wọ́n máa disrespect yín. You know, look at me. Look at me. I'm beautiful. Mo wà okay. Mo ní Chelsea, mo ní Barca, mo pé lọ́mọ obìnrin. Mo sanra jù, mo kéré jù. Ẹ ta ló máa rí mi báyìí tí ò ní sọ pé òun obìnrin? So mo ṣe ń rò pé mo ti ń bá yín sọ, mo ti ń bá yín sọ, mo ti ń fojú sọ, mo ti ń fẹnu sọ, mo fi gbogbo ara bá yín sọ̀rọ̀. Bọ́ ẹ̀ wo side and it's unfair.
Princess, lówe là ń lùlù ògidì, ọlọ́gbọ́n ló máa ń jù, àwọn ọmọ máa ń mọ̀. Bó ṣe ń jù sọ́tún tó ń jù sósì, gbogbo ẹ̀ náà ní òye. Àmọ́ àkàrà lè wùyàn jẹ, ṣùgbọ́n àkàrà ó lè wùyàn jẹ, ó máa ń lójú èyí tó máa wùyàn jẹ gangan, torí pé àkàrà pọ̀ oríṣiríṣi. Àkàrà kẹgbẹ́ wà, ṣẹ̀kẹ́ wà, èrúnrún wà. Àkàrà kẹ́ńgbé tá à ń sọ̀rọ̀ nípa ẹni, àkàrà elépo tí wọ́n fi pojú tó sì jọpọ̀, òun àkàrà kẹ́ńgbé tá a máa rí ṣàkàṣàkà. Ṣẹ̀kẹ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni àkàrà olóròró tí wọ́n fi ń jẹ búrẹ́dì. Ṣé wàá rí àwọn ìrún tó bá jábọ́ lára àwọn àkàrà yìí, òun náà ń pè ní ìwòwò àkàrà.
Èwo wá lẹ́yìn like? Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo mọ̀ pé ṣẹ̀kẹ̀ ni mí. Anywhere tó bá ṣe fi sí, bá fi sínú bread, ó máa ń lọ, ó fine. Ẹ̀hẹ̀, so mo soft, mo wà succulent.
Torí kéde máa ń rí ṣàkàṣàkà lára. Èyí tó wá rí ṣàkàṣàkà yìí bí ọmọ abúlé ni mí. Èyí tó ṣàkàṣàkà yìí kéńgbé yẹn tó ní ṣùkúṣùkú nínú yìí, ọ̀pọ̀ yẹn ní ṣùkúṣùkú nínú ara lẹ̀ yìí wò. Ọ̀pọ̀ òyìnbó dúdú ṣẹwà ní lóòótọ́ rẹ̀ gún ara ẹ̀ ó lé nígbà. Àmọ́ ṣiṣẹ́ èyí tó ń rí yìí kéńgbé, tí èèyàn bá ṣẹ, tí èèyàn bá jẹ méjì péré láì fi búrẹ́dì jẹ, láì fi kọ̀kọ̀ jẹ, èèyàn á yó.
Ẹ come of it jàre, ẹ má máa lọ síbi local kìíní, new system là á wà báyìí. Ẹ wo, ẹ wo mí náà, mo bá yín sọ, mo fi gbogbo ara bá yín sọ. Bí mi ṣe wà yìí, mo like yín. Ah, ẹ̀yin náà ẹ wo, ẹ wo skin yẹn, ẹ wo, ẹ wo, ó soft, ó cute.
Jẹ́ kó fún ẹ ní nǹkan tó máa wọ̀.
Ẹ má ṣe Kí ló ṣe yín?
Àní kò jẹ́ kó fún ẹ ní nǹkan tó máa
Mo like yín náà.
Èmi náà like ẹ̀, tá a bá dé inú ọgbà lóòótọ́, ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọ́tọ̀, ó máa ní nǹkan tó wù yàn, ó máa ní nǹkan tó wù yàn. Ó dá lọ́mọbìnrin, ó fine lóòótọ́, ó kò sí lára àwọn èèyàn tí mo like. Gbogbo ayé yìí ló mọ̀ pé tọ́mọ bá ti kọjá 19 years, ó máa ń darúgbó lójú mi.
Hey.
Normal life mi gangan ni o.
Mr. Ojo. Ah.
Normal life mi ni o, 19.
Nine.
This life, ayé yìí o, we have story to tell. Different people, different story. Ọ̀nà tí màá gbà tí màá fi kó sí ọ̀nà má jẹ́ mọ́ bẹ́ẹ̀ láyé mi o. Kádàrá ní so ìfẹ́ pọ̀, àdìtú ìfẹ́ léyìí o. Ìjìnlẹ̀ láyé yìí o, àwọn tó yé wọn ò tó nǹkan. Kádàrá ní so ìfẹ́ pọ̀ o. Bẹ́ẹ̀dá bá mọ̀nà tó mọ̀nà, ẹ dákun o, kó má kọrin bọ̀gbọ́ tó wọlé wò wọlé wò o. Àdìtú ìfẹ́ lẹ́yìn o, ọ̀rọ̀ ìdí ìgbẹ̀yìn ká máa wòye bọ̀, ká máa wo bí ajá sí o. Nga nga o. This life, ayé yìí o, we have story to tell. Different people, different story. Ọ̀nà tí màá gbà tí màá fi kó sí ọ̀nà má jẹ́ mọ́ bẹ́ẹ̀ láyé mi ò. Kádàrá ní sọ ìfẹ́ pọ̀, àdìtú ìfẹ́ léyìí o. Ìsọ̀nù ẹ̀kú àmúmọ́ra ni òye làgbà ń wò bọ́rọ̀ bá ta kókó.
Gbà ló mọ bí à ń wó sí o. Ilẹ̀kùn ṣí sílé, ó ti síta, ìlú gángan lọ̀rọ̀ yìí o. Ó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló ń kọ sáwọn kan. Ó sọ lọ́gbọ́n kọ́ ọ̀rọ̀ ìfẹ́ ga, ó ga o, ó mà lẹ́jú bá ṣe rò lọ. This life, ayé yìí o, we have story to tell. We have story to tell.
Different People, different story.
Different people. Ọ̀nà tí máa gbà tí máa fi
Different story.
Má jẹ́ ṣe bẹ́ẹ̀ láyé mi o. Kádàrá ní sọ ìfẹ́ pọ̀. Kádàrá ní sọ ìfẹ́ pọ̀ lẹ́yìn o.
Kí wàá ló ṣẹlẹ̀? Àbí kí ni gbogbo ilé báyìí? Ìfẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Wo ọmọ mi, nǹkan ń ṣe mí o. Ìwọ náà wò, ìdánwò àṣekágbá wa ló wà nílẹ̀ yìí. Tọrọ tó yọ lára ẹ̀ pè ní kò sí nílẹ̀. Ó ti tójú sú mi. Wo bóyá ní ń kàwé mọ́ o. Ó ti sú mi. Ojoojúmọ́ làwọn olùkọ́ mi ní lẹ́sìn tá à ń ṣe náà nà mí bí lálùbami. Ó ti sú mi.
Òótọ́ wọn ló sì sọ sílẹ̀ o. Àmọ́ iyún ò wá tó rò ó. Ó ṣe wá dàyùn dá mi. Ó bá jẹ́ ti owó exam rẹ̀, bó jẹ́ ti jíjí, bó jẹ́ ti yíya, ń wà fún ọ. And if the worst should come to the worst, máa kó tèmi, máa kó fún ẹ.
Ọ sì kí ni?
Máa kó mi fún ẹ.
Má ṣe bẹ́ẹ̀, bàbá mi rẹ náà. Ṣé wọn ò ní pa ọ́ lára?
Mo fi ti bàbá mi sílẹ̀. After all, tí bá kúkọ tí bá lọ school náà, ṣebí kitchen náà ni máa padà end up ẹ̀ sí. So tí bá kó fún ọ tí wọ́n bá lọ school, at least wọ́n bá dẹni ńlá. Ṣebí ó sì wá kọ́là tiẹ̀, ó kò ràn mí.
Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé ìwọ gangan láàyò ọkàn mi. Mo sì ń ṣèlérí fún ọ pé nígbà òjò, nígbà ẹ̀rùn, n ò ní yẹ̀ ẹ́ nígbà kankan. Èkùrọ́ mi sì ní alábàákú ẹ̀wà rẹ.
O ṣeun, mo fi gba mọ̀ tẹ́lẹ̀ náà. Ìwọ ò níbi tó lọ́nà tẹ́lẹ̀, nígbà òjò nígbẹ̀rún, tèmi náà ni tiẹ̀ ń tòótọ́. Ṣùgbọ́n mo sì á bọ̀ rà.
Kádàrá ní sọ ìfẹ́ pọ̀, àdìtú ìfẹ́ lẹ́yìn o. Tí máa fi kó sí ọ̀nà má jẹ́ mọ́.
Àbí ṣé Wọ́n dẹ̀ pick ẹ̀?
Láyé mi ò.
Ah! Wàhálà tí problem dé báyìí o.
Ilẹ̀kùn ṣí sílé, ó ti síta, ìlú gángan lọ.
Níbo lọmọ yìí wà torí Ọlọ́run, àbí?
Ó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló ń kọ́.
Mọ́mí ẹ̀ rẹ̀.
Sáwọn kan.
Báwo ni? Ó tún pe call ẹ̀ ò pé. Ẹ báwo ni owó yẹn, owó yẹn? Ó ṣe, ó ṣe ọkọ̀ fún mi. Ó ṣe gan. Ó ṣe ẹ̀ á máa ríra.
Mọ́mí, ẹ jọ̀ọ́ máa bá mi tọ́jú Jíbọ́lá.
Ibi tó ràn mí dé màá ṣiṣẹ́ débẹ̀. Kí ló ṣe tó ń sọ?
Rárá mà, kò sí.
Ok, ó ṣe, ó dàbọ̀.
Àṣé pé àṣé ojú ìfẹ́ mi ṣe lè padà di ojú ẹ̀jẹ̀. Ẹnu ìfẹ́ mi wá padà di ẹnu ẹ̀sín. Ìwọ náà máa wá ṣàánú mi o. Ìwọ náà máa wá ṣàánú mi o.
Ọlọ́run ò lè ṣàánú ẹ̀. Kọ́lọ́run ṣàánú wọ. Ìwọ Mrs. Ìdun. Ìdun tí ò nírònú láyìn kó sùn, kó jí, kó jẹ gbogbo oúnjẹ lé. Bruton! Ó ti jẹ gbogbo ilé tán. Mo wọ kitchen ṣe kí n jẹun, kí n bó jẹ, mo rí pé gbogbo ẹ̀ ló ti kó jẹ. Ó rẹ̀ jẹ́ òǹjẹ́ sórí bíi tẹ́tẹ́ ni. Ó yé, ó bá, ó ló ń látàrọ̀ dálẹ́ rí. Agan òṣì.
Oúnjẹ tá a jọ jẹ látàárọ̀, mo ní kí n wọlé kí n wá sí oúnjẹ fún ẹni ọkọ mi.
Dáná fún rẹ, dáná fún rẹ, jẹ́rọ rẹ pa àgàn ní ẹ, ó yé, ó bá, ó mo kàn ń fèsì gbogbo ẹ̀ náà ni, mo kàn ń gbọ́ kàn fi tóbi sórí fi tóbi sára. Àgàn òṣì wo, mo ní pé o ti jẹ́ tán, máa pé kí ni mo lè ṣe o, mo kúkú wá gbé pọ́ọ̀tù yẹn fún ẹ, gbà.
Gbà jẹ yòókù, idiot. Adùn.
Olúkálùkù pẹ̀lú ìṣòro tán ní. Ìṣòro tán ní ni wọ́n ń dojú kọ. Bó ṣe ń ṣẹlẹ̀ ní gbùdùgbàdà ló ń ṣẹlẹ̀ ní gbùdùgbẹ̀dẹ̀.
Ẹ̀jẹ̀ sọ báyìí o.
Olúkálùkù pẹ̀lú ìṣòro tán ní.
Ẹ wo àǹtí, ẹ má wọrí, tá a bá fi dídà kiri tóun ò bá tiẹ̀ rántí láti wá ní ọjọ́ tá a dá, mo fi dá yín lójú pé màá mú lágídí wá.
Hey, wá wọn fowó tó ìran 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 bàbá ńlá kú ẹ ni. Wọ́n bó ṣe gbá mọ́tò mi, kí ló ń ṣe ẹ́?
Wọn ò fowó tọ̀ mí.
Yeah. Kí ló ń ṣe ẹ́? Wọ́n dá sí ẹ lára ni. Wọ́n ló ṣe máa wá gbá mọ́tò bẹ́ẹ̀ láì ṣe ẹranko.
Lórí pé mo fọwọ́ kan mọ́tò.
Ayé.
Ẹ ti kura mọ́tò kan téèyàn kan rà rí àbí?
Àbáyé iṣẹ́ ẹ ni, wọ́n dájú ẹ lára ni.
Mr. Man, kí ló ṣẹlẹ̀ náà? Ó wà tí ò dáa tó jẹ́ rubbish, wọ́n náà ń bẹ sọ̀rọ̀, ó tún ṣagídí. Ṣé nǹkan tó ṣe yẹn dáa ni?
Sọ́ọ̀rì lórí pé mo fọwọ́ kan Toyota. Kọ́wọ́ mi máa kan àbí?
Ẹ ó mọ̀ kan, jẹ́ kí wọ́n máa lọ. Alákòóbá ni wọ́n, má jẹ́ kó ẹ má wọrí jáde. Ẹ mo sì ń sọ ń sìn pé mo sì like àdúgbò yìí.
Nǹkan kan nu wọn bó ṣe máa ń ṣẹlẹ̀ ládùúgbò wa nìyẹn, má bínú.
No problem, baby. Oya, come.
All right.
Come.
Okay. Okay, dad. All right, though.
Okay.
Èmi Jímọ̀, èmi Jímọ̀. Ilé sọ fún pé ṣèmi ra mọ́tò ni. Ṣé ràn tèmi ní mọ́tò? Kò sí wèrè. Kò sí wèrè. Mi kàn máa jẹ́ kẹ́ mọ̀ pé wèrè wà lábúlé, wèrè pọ̀ ńlẹ̀ gan. Máa jẹ́ kẹ́ mọ̀ pé adẹ́tẹ̀ ni mí o. Mi ò lè fún wàrà, àwọn ọmọ lè dá wàrà nù. Ó lè ìṣá sí.
This life, ayé yìí o, we have story to tell. Different people, different story. Ọ̀nà tí màá gbà tí màá fi kó sí ọ̀nà má jẹ́ mọ́ bẹ́ẹ̀ láyé mi o. Kádàrá ní so ìfẹ́ pọ̀, àdìtú ìfẹ́ lẹ́yìn o. Ìjìnlẹ̀.
Your stomach, stomach bíbò. Kí ló ṣe ẹ́? Stomach. Daddy! Mommy! Daddy!
Kí ló ṣẹlẹ̀?
Mommy! Ṣaléwá ni! Ṣaléwá ni! Ṣaléwá ni!
Kí ló ṣẹlẹ̀?
Daddy, Ṣaléwá ni!
Kí ló ṣẹlẹ̀?
Ṣaléwá ni! Ṣaléwá ni o! Ṣaléwá ni, daddy!
Ṣaléwá!
Ah! Tẹ́bí bá mi o! Ìkọ́kọ̀ mi lọ ṣe o!
Kí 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 kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ mọ́tò, ọ̀fíìsà! Yé! Ọ̀yà ọ̀yà!
Ìkọ́kọ̀ mi lọ ṣe o! Àwọn ọmọ kì í wá! Tẹ́bí bá mi!
Ẹ ṣé o, a dúpẹ́ o, ẹ ṣé.
Ọ̀gá, ìpẹ̀lẹ́. Àwọn nílé ilé mọ́ o. Náà máa jẹ́ ká lè rí i. Ìjọba ní dẹ́sì tá a gbọ́ báyìí, a ní pé ká wá kí everybody lọ́fíìsì wọn. Lágbára o.
Ṣe.
Ìpẹ̀lẹ́.
Ọlọ́run jẹ́ kí kárí lónìí. Fàtó tiẹ̀ ní nǹkan tí a plan tẹ́lẹ̀ tí a fẹ́ sọ fún yín. Pẹ̀lú ìgbà tó ṣẹlẹ̀ àwọn olóyè.
Kí tún nìyẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé.
Ọ̀gá, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ọjà tó ń bọ̀ tá à ń expect, afẹ́kẹ́ bá sàn dé ọ̀gá ìgbà fún ìjà wọlé.
Ọ̀rọ̀ ọjà ló yẹ kí ẹ tún máa bá mi sọ lásìkò tá a wà yìí.
Sorry, sir.
Tẹ́yìn náà dẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ pé inú ìbànújẹ́ la wà. Síbẹ̀ rí ẹnìkẹta yín, ìyẹn Stella, ẹ rí i pé ó kí wa, ó bá wa kẹ́dùn ni, kò mention nípa ọ̀rọ̀ company rárá débi tó máa mention ọjà.
Sorry, sir.
Tí mi ò lè gbọ́ nǹkan tẹ́ ń sọ yẹn lásìkò tí mo wáyé. Ṣé jàre, Stella?
Màmá tiẹ̀ ní àwọn fẹ́ máa bọ̀ bíbà tẹ́lẹ̀, bọ̀ mi ì jẹ́, èmi ni mi ì jẹ́ kán wá sí bíbà. Mi mọ bí mo ṣe calm wọn down.
Ìyẹn màámi, ta ló tí a sáré sọ fún wọn?
Èmi ni. Màmá pè sásìkò ìgbà yẹn ni òun mo ṣe sọ fún ọ bẹ́ẹ̀ wọ́n tẹ̀lé rí àwọn little little thing láti mú wá tí mi dẹ̀ mọ̀ pé bó ṣe máa já sílẹ̀
Ẹ bá má sọ fún wọn. Ó sì wà inú ìbànújẹ́ náà máa wà báyìí.
Mo tiẹ̀ ti bá wọn sọ̀rọ̀, mo ti bá wọn sọ̀rọ̀.
Torí lọ pẹ́ bóyá táwọn ẹnì bá ti ní bóyá kí n tiẹ̀ máa bá wọn lọ kán gbé mi dání àdẹ̀ ní rírú ẹ̀ mọ́.
Àǹtí mi, lẹ́nu yín, ta ló yẹ kó dúró tì mí nínú ipò tí mo wà yìí?
Má bínú, má bínú, má bínú.
Hello. Generator ṣe kí ni?
Ohun akọmọ ni.
Gbogbo company ti jóná.
Àṣẹ.
Company wo?
Aṣọ púpọ̀.
Company.
Nìkan bẹ́ẹ̀.
Ní sùúrù.
Sí ọ. Gbèsè kan ẹ̀dá. Gbèsè kan lẹ̀dá máa ń gbẹ́ támúnijẹ́ bí ayé má jẹ́ ń jẹ̀bi, má jẹ́ ń kùnà, má jẹ́ ń fi gbà mí ṣòfò láyé mi ṣẹ́ẹ̀rì gbẹ̀yìn o kádàrá níṣẹ́ ìgbẹ̀yìn o kádàrá ló kọ́ wọn pọ̀ ṣẹ̀ráyé.
Ẹ ṣe rí ẹ̀kọ́ tó ṣẹlẹ̀, ó kàn wáyé bẹ́ẹ̀. Tí ò bá mi ẹ̀yin kò máa ní láti rest dáadáa. Tí ò bá mi ẹ máa ní láti rest gan. Then àwọn drugs tàbí kó fún mi, kẹ́ rí pé wọ́n lò. Tí wọn ò bá fẹ́ lò, ẹ̀yin ẹ dúró tí wọ́n, kẹ́ ẹ make sure pé wọ́n lò. Ṣé ò bá mi yé yín? Everything ṣì máa wà okay. Gbogbo nǹkan tó ti lọ ó máa padà, even double double.
Doctor, kí ni mo fẹ́ bọ́ lọ́hùn kó bá síbẹ̀ mi mo wọlé mi ò ní tí mo fẹ́ bọ́ lọ́hùn sí gbogbo property àti gbogbo nǹkan tí mo ní tó ti tó jóná tó bá tiẹ̀ lọ. Tó bá jẹ́ pé gbogbo ohun tó bàjẹ́ àti gbogbo nǹkan tó jóná mọ́ ọ́fíìsì mi àti gbogbo property mi tó lọ, tó bá lọ bẹ́ẹ̀ yẹn, tẹ́mi mi náà tún lọ ń kọ́, kí la fẹ́ máa sọ?
Mr. Bolaji, ẹ jẹ́ ká fọpẹ́ fọ́lọ́run, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọ́lọ́run. Ṣe ti ẹ gbogbo nǹkan tó lọ ló máa padà.
Má pa ilé! Má pa ilé! Má ṣe é! Bọ́lọ̀ sálọ! Bọ́lọ̀ sálọ! Bọ́lọ̀ sálọ!
Mi sálọ!
Are you mad? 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 Ó ṣe ó ṣe. Ó dìde ńlẹ̀ tí bá fi bí ó da gbogbo orí ẹrú wà bẹ́ẹ̀ nìyẹn sí tí bá fẹ́ ní sẹ́ẹ̀lù kì tí mo fún ẹ lọ́ba court orí àgbẹ̀ ó dìde lẹ̀ sí. Ọmọ wù mí. Yé, mo dáhùn, mo dáhùn, mo dáhùn. Lábẹ́bẹ́, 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 wàá wèrè ní ẹni.
Kí ṣẹlẹ̀? Kí ṣẹlẹ̀? Kí ṣẹlẹ̀?
Bá mi gbé, bá mi gbé, bá mi gbé, bá mi gbé. Má gbé lórí lọ
Kí jẹsẹ̀ mọ́.
Ọ̀ṣọ́ òṣì èrè. Wèrè ní ẹni. Ṣé kó sínú ọgbẹ́? Wọ́n ti ṣe tó fẹ́ gbé òṣì èrè.
Ó yá, ó yá. Ẹsẹ̀ ìfẹ́ yìí o. Mọ́mí ti jẹun gan o. Àwọn ti jẹsẹ̀ mọ́jì náà. Ìyá bá ti jẹun gan. Kí lè wá ṣe fún ọba yìí? Bí ọba jẹun jù lé ayé yìí, lóòótọ́ ó máa ní weight láì jẹ́ wrestling. Ìwọ lọ́hùn, iṣẹ́ kí n lè lọ. Ẹ lift, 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 ẹ lift.
Káàkì, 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 káàkì,
Mọ́tò. Ah, ẹlẹ́dàá mi.
This life.
Ẹ kàn tí owó, ẹ kàn tí owó.
We have stories to tell. Different people.
Alọ́bọ̀ àgbóhùn yàgbóhùn ọmọ.
Ọ̀nà tí màá gbà tí màá fi kó sí ọ̀nù má jẹ́ mọ́ bẹ́ẹ̀ láyé mi ò. Kádàrá ní so ìfẹ́ pọ̀ àdìtú ìfẹ́ lẹ́yìn o. This life, ayé yìí o, we have story to tell. Different people, different story. Ọ̀nà tí màá gbà tí màá fi kó sí ọ̀nà má jẹ́ mọ́ bẹ́ẹ̀ láyé mi o. Kádàrá ní so ìfẹ́ pọ̀ àdìtú ìfẹ́ lẹ́yìn o. Ìjìnlẹ̀ láyé yìí o, àwọn tó yé wọn ò tó nǹkan.
Doctor, doctor, ìyá mi ni o, ó ti bẹ́ẹ̀ nurse, emergency.
Kí ló ṣẹlẹ̀?
Emergency, emergency, yẹ, yẹ, ẹ gbà mí, àṣẹrẹ ni, ó ti dákú.
Ọmọ yà go back and get the stretcher.
Stretcher, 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 stretcher.
Ta ló kún lé yẹn?
Táyé tata ni. Táyé tata. Ẹ̀yin sọ pé ta ló gunú lé.
Ṣé mi ò bá wà fi escape? Just call my name now.
Kò sí wàhálà. Tó bá jẹ́ pé èèyàn kan tó wá, máa bà fà á.
Èèyàn kan
máa bà fà á.
Bá mi fà á.
Ẹ̀yin sọ
Ẹjọ́ tó ga ẹ̀ tó jẹ́ wọlé bí báyìí. Ó lè sọ fún àbí olóma bẹ́ẹ̀ mi fà á.
Ọ̀gá ò jẹ́ wọlé, ọ̀gá ló wọlé. Yéè, ó bá yé mi jẹ́.
Filẹ̀, filẹ̀, filẹ̀.
Sáré máa
Ẹni sùúrù. Kí ló dé èdè wá tí wà bọ́tà, tí wà bọ́tà, tí wà bọ́tà? Ẹ ṣáà máa jẹ́ kó nílé dé, àbí kí ló wá dé báyìí?
Ṣe rí ó dà pé ẹ fẹ́ ní sọ̀rọ̀. Ẹ hello, lock that gate. Ẹ wá ṣe gbogbo drag tẹ̀ ń ṣe yìí, èmi ò ní time fún yẹn. Abẹ́tà bí mo ṣe ní kí ẹ rọra jáde, kí ẹ rọra farabalẹ̀, kí ẹ kó lock gate yẹn. Ọ̀hẹ́ ẹ̀ sá máa kọ́ ọlọ́pàá fún yín o.
Ṣẹ́rí sà, ṣẹ́rí sà, ṣẹ́rí ìrí tẹ́ ẹ sọ kẹ́yìn yẹn, òun ló yẹ mí lẹ́nu pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá. Ẹ jọ̀ọ́ sà, irú èèyàn wo lẹ̀yin jẹ́ ogan pàtó ìmọ̀ bí tẹ́ ẹ ti wá sà?
Oh, o fẹ́ mọ èèyàn tá jẹ́? O fẹ́ mọ èèyàn tá jẹ́ àbí? Ok, no problem. Tó bá fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, tí ọ̀gá ẹ̀ bá ti dé, sọ fún ọ̀gá ẹ̀ pé àwọn bank tó yáwó lọ́wọ́ wọn tí ò sanwó yẹn, àwọn náà wá tilé ẹ̀ pa.
Ṣẹ́rí sà, nígbà tẹ́ kọ́kọ́ dé sà, èmi wò pé èèyàn Ọlọ́run ní torí ẹ̀yin kọ́ wa, ẹ̀yin kọlà, ẹ̀yin kọ́ wá wà, torí àwọn tó bá kọlà yẹn, wọ́n máa ń wà gíní, wọ́n máa ń wà wiseless. Ìgbà tí wọ́n kó gbọ́jọ́ bí àfà, mo rò pé ẹ̀yin tí ojú yín máa jẹ́ ǹtù, ẹ̀yin wá sọ pé ẹ káwa bọ̀ ta ọ̀gá jẹ yín lówó, bọ́ ọ̀gá wa ṣe lówó tó, ẹ̀yin tẹ̀ mọ́ mẹ̀mẹ̀, ẹ̀ wá sọ pé ọ̀gá jẹ yín lówó.
Professor Bororo, dúró náà, ṣe olóyè ke ibi ìta wa wá bí àwa bá yín ṣeré.
Do imagine.
Bá a ṣe kọ́kọ́ wá ta dress as a corporate is because bank ló rán àwa bí báyìí, àdẹ kì í ṣe tout. So jẹ́ kó ọpọlọ ẹ jẹ́ kó ṣiṣẹ́ dáadáa, má jẹ́ kó ṣe iṣẹ́ overfloating. Ṣé tí ojú ẹ̀ bá pupa, tí ọpọlọ ẹ̀ bá pupa, ṣé ọpọlọ ẹ̀ náà gbọ́dọ̀ funfun bẹ́ẹ̀?
Ó bà wọ́n jẹ́.
So corporate.
And again, let me tell you guys something. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé bá ṣe lock bí báyìí, tẹ bá try any shit pẹ̀lú géètì yìí, a máa fọlọ́pàá arrest yín. Ṣé ti gbọ́?
Ọ̀rọ̀ tó bá ti ń jẹ mọ́ ọ̀rọ̀ ọlọ́pàá, àwọn olùfẹ́ máa gbọ́ sà.
Kò sí wàhálà, ó ti da. Nínú ilé tọ̀gá kọ, inú ilé ọ̀gá yìí, ẹ wá lé wa síta, ẹni pẹ́pẹ́ sí ẹni báǹkì ló ní, báǹkì ló ní kí ni ọ̀gá òde.
Hello lady, hello.
Ọ̀gá máa dé.
Hello woman, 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 farabalẹ̀. Sórí ilé eléyìí, lójú tí yín ó lè máa jẹ́ kó ọ̀gá yín ló kọ, but ọ̀gá yín wá tọwọ́ bọ̀wé ní báǹkì tọ̀dọ̀ ti wà ní wọ́n fi ìfọ̀n wọn tọwọ́ bọ̀wé ni. Àsìkò tí wọ́n dẹ̀ dá fún báǹkì wa láti gé kí wọ́n dáwó padà ó ti kọjá, a tún ti fún wọn ní 14 days, that is 2 weeks. Bá a ṣe.
Ẹ wo bí tí orí tẹ fún àwọn eléyìí, sórí gbogbo burú tó ń ṣe yẹn, Tọ́gà yín bá ti dé, ìwọ sọ fọ́gà yín kẹ́ já gate yẹn wọlé. Tẹ bá já gate yẹn wọlé, máa tó mọ orí èèyàn tá jẹ́. Guy.
Láíláí, nínú ilé ọ̀gá wa, ẹ̀ lé lé wa. Ẹ̀ lé lé wa ni.
Ok, àti lock ẹ lè jálẹ̀kùn wọlé. Tẹ bá ti jálẹ̀kùn wọlé, ẹ máa mọ nǹkan tó jí máa rí. You let's go, my friend.
Ẹ jọ̀ọ́ ẹ wá, ẹ jọ̀ọ́ ẹ wá, ẹ jọ̀ọ́ ẹ wá, ẹ jọ̀ọ́ ẹ wá sà, ẹ sà, bọ̀dá tó kọlà, ẹ jọ̀ọ́ ẹ wá sà, ọ̀rọ̀ wà. Olúwa mi dúpẹ́, ẹ̀yin ẹ̀ mọ́ mẹ̀mẹ̀, ọ̀gá ti dé.
Ọ̀gá.
You are welcome, sir.
Ọ̀gá.
You are welcome, ọ̀gá.
Ọ̀gá.
Yóò kó tó sọ̀rọ̀, kọ́kọ́ béèrè àlàáfíà ọ̀gá náà kó tó sọ̀rọ̀, kọ́kọ́ béèrè àlàáfíà ọ̀gá.
Ẹ máa wọlé o.
Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀. Ó ti sẹ̀ sí báyìí. Kálẹ̀ ti bá wa o. Olúwa mi dúró.
Ọ̀gá, káàbọ̀ sà.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Ọ̀gá, àwọn kan wá síbí báyìí. Wọ́n ti wá tìkùtì báyìí bọ́ta ni. Wọ́n ti gbogbo géètì. Wọ́n ti wá gan bọ́ta báyìí.
Ṣé rí sà, ọ̀gá, the low guard, wọ́n wá sọ̀rọ̀ tó pọ̀ nìyí. Wọ́n sọ wípé kí ni wọ́n ní pé ẹ̀yin jẹ àwọn báǹkì, wọ́n ní ẹ̀yin jẹ wọn àwọn olówó sà. Pé àwọn báǹkì wá ní pé ó pé àwọn ti lé pé tàbí òwò bá kù lẹ́rọ̀. Ọ̀gá, Ọlọ́run gan yọ yín kójọ́ bá yín lè sà, wọ́n ready láti gbé yín síta sà.
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Wọ́n ti sà ó, the low guard. Yes.
Ibo là ń lọ? Kí ló lè fa gbogbo orú nonsense?
Yes. Ọ̀gá ti sọ̀rọ̀, ojú tì í, ẹ̀yin ò mọ̀ mẹ́mẹ́.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀ oúnjẹ. Mo fẹ́ lè ṣe ń kàfé. Kí ló ṣẹlẹ̀ sí ẹ náà?
Ebe yìí ní kò pọ̀kẹ̀, ọ̀gá lọ́wọ́lọ́wọ́ pọ̀kẹ̀, ọ̀gá bàbá yìí fà á, ẹ̀yin lé àwa jáde, ìlọ́gàdọ̀, wọ́n ní káwá yòókó síta. Ẹ mọ̀ mẹ̀mẹ̀. Ọ̀gá ti ní káwá jòkó, kò sí wàhálà o.
Kí ló fà
Kò sí wàhálà, ẹnu géètì làwa ń gbé, àwa wà ń bí, ọ̀gá adé wá bà wá.
Kí ló fà dí ọ̀rọ̀? Kí ló fà dí ọ̀rọ̀?
Triple M, ẹ̀yin sọ̀rọ̀, ẹ̀yin sọ pé ọ̀gá yáwó, ọ̀gá yáwó, ọ̀gá tó kọ́lé.
Kò sẹ́ni, kò sẹ́ni tó lè mọ̀ o, kò sẹ́ni tó lè sọ. Àmọ́ ká fọwọ́ lẹ́rán ká máa wòye, ká máa wo ìgbẹ̀yìn o. Ká fọwọ́ lẹ́rán ká máa wòye, ká máa wo ìgbẹ̀yìn o. Tó wọ́n ga. Olúkálùkù pẹ̀lú ìṣòro tán ní. Ìṣòro tán ní ni wọ́n ń dojú kọ. Bó ṣe ń ṣẹlẹ̀ ní gbùdùgbàdà ló ń ṣẹlẹ̀ ní gbùdùgbẹ̀dẹ̀. Olúkálùkù pẹ̀lú ìṣòro tán ní wọ́n ń fara mọ́. Àmọ́ ṣó máa bá wọn dalẹ̀ o, kan tó rọ́nà àbáyọ.
Ajíbọ́lá. Ojú òun ló ṣe lè dá. Ìrònú yìí pọ̀. Má má jẹ́ kí ìrònú yìí dá nǹkan míì sí ẹ lára. Ní Yorùbá bọ̀, wọ́n ní ìrònú ò san gbèsè àfi tó bá máa dákun. Torí Ọlọ́run mo bẹ̀ ẹ́. Ẹni tó bá ní nǹkan tó ṣe ẹ́ yìí ó dùn ẹ́, kó ní kírú ẹ̀ náà kò ṣe òun. Lẹ́ni tó ti wà nípò ọlá, ipò ọlá, kó wá dẹ̀ déédéé tí gbogbo ẹ̀ dẹ̀ fi lọ, tó wá rò pé nǹkan yẹn ò dùn ẹ́. Ọkọ mi, èmi mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa bá mi yígbà padà, á bá mi sọ ìgbà di rere fún ẹ pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá tẹ, tí wọ́n bá wá ń ronú, kí ló fẹ́ kí ìyàwó ẹ ṣe? Kí ló fẹ́ kí èmi gangan, kí ló fẹ́ kí n ṣe? Ajíbọ́lá, ó dà ń pè mí náà gan lára, mo ti jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù. Èmi náà máa gbé ìgbésẹ̀. Nǹkan tó dé tí irú nǹkan báyìí fi ṣẹlẹ̀ lójijì, mo fẹ́ mọ̀. Mo fẹ́ wádìí ẹ̀. Mo dẹ̀ promise ẹ, màá ṣiṣẹ́ yẹn débi tó ràn mí dé. Nítorí pé kò dùn mímì náà ni. Ìwọ tó ti wà nípò àtàtà tó wá dẹni tó wà lọ́dọ̀ mi. Jọ, kí ló fẹ́ káwọn ará àdúgbò, kí ló fẹ́ kán máa sọ? Wọ́n lè ní olú ẹ̀ ti jẹ́ ìyá àyà.
Bóyá olú ẹ̀ ti fi ẹ́ dájọ́, bóyá olú ẹ̀ ti fi ògo ẹ̀ dájọ́. Ìwọ náà dẹ̀ rí o, ọwọ́ mẹ́rẹ̀ẹ̀wá rẹ̀ ọmọ ni màá fi gbé. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan, màá rí pé mo mọ̀.
Yálà yá wa, Ọlọ́run jẹ́ kí ẹ pẹ́ fún wa. Ọ̀tún jẹ́ mẹ́ta, báwo ni gbogbo nǹkan? Ọlọ́run fi wá lẹ̀.
Àmì àwọn ẹlẹ́hàá ńkọ́?
Àwa dáadáa. Báwo nìkan? Ẹ rọra bọ̀dá o. Àǹtí mi. Nípa ọ̀rọ̀ wa. Ọlọ́run gbogbo nǹkan pátá látòkè délẹ̀. Ó máa ń ṣókùnkùn lọ́dọ̀ àwọn ẹ̀dá o, àmọ́ kedere ní wọ́n wájú Ọlọ́run. Al-Qur'an fi sọ wípé ba'da a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahu ya'lamu haythuma kuntum. Ọlọ́run tún sọ ọ́nà bòmí. Inna Allaha ya'lamu wa huwa al-latiful khabir. Gbogbo nǹkan lọ́dọ̀ àwọn ẹ̀dá ó lè máa dàrú máa lójú, àmọ́ kedere ní lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó fi gbogbo ẹ̀ yé wa. Ìyá wa, ṣé rí gbogbo ọ̀rọ̀ yìí kó lè níyànjú, kó lè rí bá a ti ṣe ń fẹ́. Bọ̀dá yìí, ọmọ yín ni wọ́n àbí?
Àáfà, bí ẹ bá tiẹ̀ mọ ohun gangan, ìgbà tí ẹ ti rójú ẹ̀ pẹ̀lú mi, ó yẹ kẹ́ mọ̀ pọ́ ọmọ mi. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, Ọlọ́run ṣàánú pẹ̀lú gbogbo wọn. Màá fún wọn ní tírà kan, wọ́n fi rọrí sùn. Tó bá fi tírà yẹn rọrí sùn, gbogbo nǹkan bá wá rí pátá, wọ́n jẹ́ kí n gbọ́. Ibẹ̀ láti mọ ibi tá à ń lọ. Ń bọ̀.
Ṣé mo dúpẹ́.
Tírà wọn, tẹ́ bá ti fi rọrí sùn, gbogbo ohun tẹ́ bá rí lójú oorun, ìkankan ò ní pamọ́ fún bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ní hàn sí kedere.
Kí n fi tíra yìí kí n fi rọrí sùn.
Ẹ fi rọrí sùn.
Gbogbo ohun tí n bá rí látọjú oorun.
Ẹ jẹ́ kí n gbọ́.
Ẹ ṣé gan sir.
Á rẹ́rìn ayọ̀, inú wa ó sì dùn. Albarka wala al-Qur'an. Wala bismillahir Rahmanir rahim. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad.
Tó bá fẹ́ ṣe orí burúkú, tó fẹ́ kí orí burúkú rẹ̀ gí mọ́ ẹ, tètè sọ́lẹ̀ kí tètè bẹ́ orí ẹ̀ dànù sí i. Kí ló kàn ẹgbẹ́ ni mo fẹ́ pa? Ṣé wọ́n mo fẹ́ pa ni?
Ẹ ó dà, kí ló ṣẹlẹ̀, sọ fún mi.
Fi tó ṣẹlẹ̀ lẹ́ o, fi tó ṣẹlẹ̀ lẹ́ o, kọ́ra fílẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́ kí n pa o.
Mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí.
Ó mọ̀ mi rí, ó mọ̀ mi rí, ó mọ̀ mi rí o, ó mọ̀ mi rí o, kànra kúrò ra fílẹ̀.
Bọ̀ arákùnrin, ìlú tó lọ́ba tó níjòyè, kí ló tó fẹ́ sáyàn tó fẹ́ sá ọmọ nú ẹ? Ṣé kò tó àbúrò ẹ ni?
Àbúrò ilé mi alẹ́ lábúrò tí bá ti nílé lábúrò, ayé ti bàjẹ́, ó ti dàlúrú. Wọ́n kúrò lọ́dọ̀, kúrò lọ́dọ̀, kúrò lọ́dọ̀.
Irú àlá wo leléyìí? Obìnrin dì mọ́ mi lójijì. Mi ò kàn má dáadáa ni. Tó sọ pé òun fẹ́ bẹ́ àwa méjèèjì papọ̀. Bí mo ṣe lálàá yẹn ni.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar, alhamdulillah. Ìyá wa. Ṣé ẹ rí nínú ọ̀rọ̀ tí wọ́n sọ nínú àlá tán láì?
Ànábì wa Muhammad. Ànábì ní qulil haqq walau kana murra. Ká sọ òdodo ọ̀rọ̀, kódà kó kóró, kódà bí wọ́. Táwọn ìlú kọ́ wa nìyẹn. Pẹ̀lú àlá tán wá láyìí. Àfà.
Salamu alaikum, bàbá.
Alaikum salaam wa rahmatullahi. Ah, ah. Ó sì rí pé mo lálejò.
Ah, sir. Mi ò mọ̀, ẹ má bínú sir. Bí mo ṣe rí nǹkan kan ní ìta náà, mo ṣe rò pé kí n wọlé pé bóyá rẹ̀ jẹun.
Àfà.
Mi mọ̀ pé.
Àlá tí mo sọ tó ń sìn fún yín. Arákùnrin tí mo rí lójú oorun yín lélẹ́yìí tí mo ló yọ àdá tó fẹ́ bẹ́ èmi àtọmọbìnrin kan tá a dì mọ́ra wa. Ó nìyí.
Kò rí bẹ́ẹ̀ sáà ń kúnlẹ̀ àbá astagfirullah, kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀ẹ̀kan tí mo lè rò pé mo rójú wọn rí, mo ń lọ síbì kan tí mo ti ń bá bùrọ́bì nọ́ọ̀sì tèmi bọ̀ jẹ́jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí mo bá lọ́hùn.
Jímọ̀, òkun tí mo ti bọ́ sọ nínú ilé mi má yí padà, ǹjọ́ gbọ́? Torí yí pé ewúrẹ́ tá a bá lọ̀ lọ́rùn tí ò bá gbọ́, irú wọn ní dẹran àmúbọ̀fá. Àgùntàn tá a lọ̀ lọ́rùn tí ò gbà, òun là ń mú bọ̀sùn. Àgbò kankan tá a bá lọ̀ lọ́rùn tí ò bá gbọ́, Ṣàngó ní parú wọn jẹ. Dákun, gbogbo tí mo ti bọ́ sọ òun ni ó mú ṣe.
Ó ń ṣe pé mi ò gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ ní inú ilé, but èmi tí ń wò wúwo tẹ́ ẹ ń sọ ẹ́ sọ ti ń dàbí èpè tán.
Irọ́ o, èpè kọ́, àbí òye ọba wọn ó sì lọ láláyé torí ipò ọ̀yàn rí owó, ṣùgbọ́n ẹlẹ́dàá rí ọ̀yàn kọ́ ọ lọ sògùn owó, àbí òye? Èmi náà bírú rẹ̀, mo bírú rẹ̀ dáadáa, n ò gbàdọ̀ wàá sọ yí pé kọ́ ọ lọ kùdọ̀. Bí fàṣẹ sọ ni ó ní pàkéńkéjà babaláwo orí ló dé àforí níjọ́ tó rí nítòdí ọ̀run bọ̀ wálé ayé, ẹbọ kó lè bá a ṣe gbogbo re wọn ní kóru. Ó lórí tó bá yan owó a máa lówó, orí tó bá yọ ọmọ a máa bímọ, orí tó bá yan ilé a máa kọ́lé, orí tó bá yan re gbogbo a máa ní re gbogbo. Orí rẹ̀ yan re.
Sà, ẹ wá ká wo ilẹ̀ ṣú ilẹ̀ mọ́ lọ́jọ́ kájọ́ ẹ̀dá ń gbàgbé.
Wò ó, kì í sọmọdé mọ́ lóòótọ́, kò dẹ̀sẹ̀ tí ó nírú rẹ tí ó ní òkú sínú ìyà, àbí òye ọba wọn? Ó ṣe dáadáa láyé, sùúrù ní fani kó o lọ ṣe, àbí ọ̀gbọ́? Torí fani àwí ìgbọ́ àfọ̀gbà, ó ní káwí fún ni ká gbọ́ àwọlé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà wò kejèrò, àwí ìgbọ́ àfọ̀gbà ní mú wọn kíkà àbámọ̀ bọ́nú. Ifá ni ó ṣe sùúrù, olórí rẹ̀ ṣe rere. Ọgbọ́n bí fáṣẹ ń sọ ń bẹ̀ ni ó ní wọ́n ń jó palópaló, wọ́n ń jó mùkẹ́mùkẹ́ òkè ẹ̀yà ìjó fùlẹ̀fùlẹ̀ ọba dé ọ̀nà ọ̀bẹ dẹ gẹ́gẹ́gẹ́ sọlọ́run adé àfọ̀rúnmìlà. Wọ́n láṣìírí bàbá òtún ifá nírọ́ ni wọ́n ń pa. Wọ́n ní báwo ni ó ṣe ṣe ọlọ́dà ìdákọ́dá ilé orí ẹ̀rùn ìyẹn títí kírun orí ọmọ àwọ̀ àṣírí ẹ̀ kò ní tú lójú ewé àgbòtán látàrí bomọ tiẹ̀ délẹ̀ gbiri ọlágẹmọ mi di aláwọ̀ àwọ̀ tí n bá ṣèyí tán wọ́n tún ṣèmí sí. Wò ó, ire ń bẹ fún ọ, mọ́ mi kàn mi kàn, àbí òye ọba wọn? Mọ́ mi kàn o, má yí padà o. Igba ọdún ìyẹn àná sì ń gbóná yọjọ.
Ìdí mọ́tò wọn tó ká mi lára tí mo gbá níyàwó wọn fi ń bú mi jọ yẹn. Àwọn ganan tún dá lẹ́kun pé ẹni tó mọ̀ rí kó má bu mọ́. Kí ló ní mo ṣe? Mi ò ṣe nǹkan kan, ẹbí wọn, mi ò ṣe nǹkan kan fún wọn jọ yẹn. Gbogbo mi jọ yẹn nìyẹn o.
Ìyá wa, ọ̀rọ̀ ń kẹ́kọ̀ọ́ bọ̀. Tí mo sọ fún Ànábì ní ká sọ òdodo ọ̀rọ̀ kódà kó ju wọ lọ. Kódà ìwọ máa lọ bá àwọn ọmọ ní ẹ̀yìnkùlé ní gbogbo ọ̀run tó hàn ní wọ́n máa ń kó fún un. Ń bọ̀. Ìyá wa, èmi àti ọmọ yín àjọfẹ́ ní gbólóhùn ọ̀rọ̀.
Tó túmọ̀ sí pé káwa ká yẹra.
Ẹ mọ̀ pé ẹni tọ́rọ̀ bá kàn gbọ̀ngbọ̀ngbọ̀n ló dáa kéèyàn sọ fún.
Àáfàá, ọ̀rọ̀ kì í tóbi ká fọ̀bẹ̀rẹ̀.
Náà.
Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan gangan, ojú wa ti pé, ẹsẹ̀ wa tún pè ní. Ẹ ṣàlàyé gbogbo nǹkan tẹ́ bá rí, ẹ ṣàlàyé fún wa ká gbọ́, àbí?
Kódà Ànábì kú ti jẹ́ òye wáyé pé òdodo ọ̀rọ̀ ká là á ni. Ó tilẹ̀ kó rí kó lágbára tó. Ìyàwó aṣẹ́ ìgbòdodo ọ̀rọ̀. A sọ nísìn.
Ìyá wa.
Àfà.
Ẹ rọ́mọ yìí, òun àti ìyàwó ẹ̀ tí wọ́n jìjọ ń sùn, wọ́n jọ ń gbé, tí wọ́n jọ ti ń jọ ń ṣe lọ́kọ láya. Àfi kán fira wọn lẹ̀ o. Àfi kán fira wọn lẹ̀. Kọ́kọ́ lọ lọ́tọ̀, kíyàwó náà lọ tiẹ̀ lọ́tọ̀.
Àfà, ìyàwó tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, èmi màá ní. A jọ ń gbé pọ̀, a jọ ń sùn pọ̀ ni. Èmi gangan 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 ni ìyàwó ilé ẹ̀.
Ìmọ̀ àlá tí wọ́n lá tèmi tú lèmi sọ̀rọ̀ pẹ̀lú òkú mọ́ ìyàwó. Ẹ sì fi ìyàwó hàn mí pé ìyàwó tá à ń sọ ń pa ẹ̀ tẹ́lẹ̀ ni. Àmọ́ àlá tí wọ́n lá, ìtumọ̀ ẹ̀ lèmi tú. Àfi káwọn méjèèjì kan fira wọn lẹ̀ o.
Àfà.
Tí ẹ bá fẹ́ kí ìkólọ ọmọ yín kó padà, kó tún wá rẹ́mi àtàlàáfíà lò ó, àfi kán fira wọn lẹ̀.
Jíbọ́lá, o gbọ́ kí n tó gbọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Inú mi náà dùn pé Olúlọpẹ́ náà wà lórí ìjókòó. Kò ṣe wípé bóyá ìyẹ́ àti àtòun òun ni wọ́n jọ wá pamọ́ pọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo òkú rẹ mo fẹ́ kó padà lójú ayé mi. Kí gbogbo òkú rẹ kó padà. Àfà.
Ó sì tún rẹ́mi àtàlàáfíà lò ó, àdúrà ó gbà ọlá Kùránì. Ní tó kù bẹ́ẹ̀, ò ní pé bí mo ti sọ yẹn ni kó rí o.
Àfà.
Ọlọ́run ó gbà fún wa.
Ẹ̀rọ olófòfó ń ṣẹ́.
Náà.
Ẹni kò jẹ́ dáadáa. Jíbọ́lá. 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 Jíbọ́lá.
Mo mọ̀ pé kò easy, àmọ́ gbójú sókè kò wojú mi. Mo mọ̀ pé kò easy. Mo dẹ̀ mọ irú àsìkò tó máa wà lásìkò tó wà yìí. Mo fẹ́ kó jẹ́ ká gbà pé àyànmọ́ ni kádàrá. Kò kí ń ṣẹjú èmi náà. Mo fẹ́ kó jẹ́ ká gbà pé àyànmọ́ ni kádàrá. Olúwa ti kọ́ pé àsìkò tí ìfẹ́ máa dá dúró láàrin mi àti ẹ náà ló dúró yìí. Mo fẹ́ kó gbà fọlọ́run. Pé tá bá fi dídà tèmi, mi gbọ́kànlẹ́ lómi lẹ́yìn ìwọ nìkan lóṣù. Olúwa ló lọ́pẹ́. Má bínú. Ẹlẹ́dẹ̀, má bínú torí Ọlọ́run.
Ṣé mo ti tán lórí ẹ? Pẹ̀lú gbogbo ibi tí mo ti bá bọ̀.
Ọkọ mi, ìyàwó aró ìyọ̀mọ̀ ọba. Kì í ṣe pé inú mi ń dùn sí gbogbo nǹkan tó ń ṣe. Àmọ́ kádàrá ò ṣe é kọ̀. Ìwọ náà wúra ẹ̀. Níwọ tó jẹ́ pé o ti ń jẹun láàárín àwọn, kó wá dẹni tó wá ń kó sílé mi. Fi Tolúlọpẹ́ lẹ̀ kó jẹ́ kó máa lọ. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ẹlẹ́dàá mi ó máa pèsè ìyàwó mi fún ẹ tí gbogbo ìkólọ ẹ tó máa fi padà. Ọkọ mi, mo mọ bí ìfẹ́ ṣe rí lára. Mo fẹ́ kó fọkàn balẹ̀. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á pèsè ìyàwó mi fún ẹ.
Jíbọ́lá. Ojú mi ò lè tàn mí jẹ.
Ọmọwùmí.
Jíbọ́lá.
Ọmọ òsì. Ọmọ ọ̀yà. Ṣé ọmọ wù mí nìwọ? Àbọ̀mọ̀ ọ̀yà. Ìwọ. Tó ṣe orí ẹ̀ máa lọ. Olóyún ẹgbẹ́ rẹ̀, olóyún ẹgbẹ́ rẹ̀. Ọmọ òsì. Ìwọ. Ó bà mí lójú jẹ́. Kò sí wàhálà. Ó máa lọ́lẹ̀. Àwọn ẹrù wèrè rẹ̀. Sórí tí n bá fojú kàn ẹ́, tí n bá tún rí ẹ láyé mi, máa pa ẹ́ dànù ni. Ìwọ gbóyún wá bẹ̀ mí pẹ̀lú gbogbo wàhálà mi lórí ẹ̀. Tí ẹ ti bàjẹ́.
Bàbá Mọ́wùmí.
Mistake mo ṣe tí mo fi sọ ẹ́ lọ́mọ́wùmí. Kí ni òde kí ló rí?
Bàbá Mọ́wùmí. Wá wá náà, bàbá Mọ́wùmí. Wá náà, wá náà. Kí ló dé? Bàbá Mọ́wùmí. Bàbá Mọ́wùmí.
Jẹ́ gbẹ́sẹ̀ ọmọ àlè.
Ojú àti mú ni kò ju nǹkan tó ní máa gbé sáré lọ. Ẹ̀mú twins.
Sir, àwọn twins kan ni mo bá wà.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ṣàlàyé fún yín lọ́jọ́ yẹn, wọ́n ní tí a bá deposit ₦80,000, wọ́n ní wọn ò ní treat Ajíbọ́lá sir, ẹ ṣàánú mi.
Mọ́ mi, nǹkan tó máa ń dùn mí jù lọ́rọ̀ ẹ̀, mo tó rà lẹ́gbẹ̀rún ọ̀kẹ́ lọ́wọ́ mi. Tó bá pé o mọ ìyá ara ẹni, wàá mọ̀ pé ọ̀rọ̀ owó yìí ó kéré gan. Tí wọ́n ti gbọ́ gbogbo nǹkan tèmi ń bá ẹ sọ, ó yẹ kó máa rìn kó máa yan fanda nínú ọgbà ni. Torí bó ṣe wà, ìfẹ́ tí mo ní sí ẹ ó kọjá ibi tí wọ́n kan ò lérò. Ó wá ń wá 80,000 kiri. How much is 80,000?
Sir, ẹ fún mi ní owó yẹn sir, ẹ má bínú sir. Nítorí wọ́n dúró dè mí ní hospital kí sáré deposit owó yẹn. So tí bá màá dẹ̀ tí wàá máa padà rí yín later sir. Ẹ jẹ́ ká Ajíbọ́lá ti balẹ̀ náà, máa padà wá rí yín, ẹ má bínú sir.
Wùnmí, nǹkan tó ń try láti sọ fún mi ẹ̀sìn ni pé ìwọ ti gbọ́ gbogbo nǹkan tèmi ń bá wọ sọ.
Bẹ́ẹ̀ sir.
Kí màá fún ẹ ní 80,000, kó lọ́ọ́ fi ṣe nǹkan tó ń ṣe Jíbọ́lá, ó máa padà wá bá mi ní another time.
Bẹ́ẹ̀ni.
Kò sí problem. Mo ti mú ẹ̀dá 100,000 kan lọ́wọ́ mi, ó yẹ ti pè mí lórí fóònù. Èmi náà ti sọ fún ẹ pé
Ẹ ṣé sir. God bless you, sir. Yes, sir. Ah, ẹ ṣé sir. Màá tún máa rí sir. Tí bá wà gbàgbọ́.
Kí ló dé tó ń gbọ̀n? Jókòó.
Sir, ẹ jẹ́ kí sáré lọ sí hospital, máa padà wá.
Ní sùúrù. Ṣe owó tó fẹ́ lọ lọ́bẹ̀ náà lè tí báyìí pé mo ti fún ẹ tí mo ní mo kọ́kọ́ fẹ́ lọ sí báńkì, ṣé bó ṣe máa padà dúró náà ni? Ní sùúrù. Rush rẹ̀, sit down. Ah, fẹ́yìntì tí sit down. Ṣé ó ní bó ṣe wà yìí? Nínú ibi tí a ti ń ṣe tutorial lọ́dọ̀ wa bẹ̀rẹ̀, ìwọ ló jẹ́ brilliant girl. Ìwọ ló ní ọpọlọ jù. Tí mi kan ti wò pé ọjọ́ ọ̀la ọmọ yìí o, ọjọ́ ọ̀la tó máa dáa ni. Relax now. Senator rí ẹ̀ náà. Tó bá ti fún ẹ ní anything báyìí pé kò ka, o máa ti ń ka, o máa ti ń mọ̀, o máa ti ń ṣe é, torí pé o máa padà ṣe bẹ́ẹ̀. Wùmí senator, Senator Wùmí. Délé àti 80,000 àti 100,000. Àti bẹ̀rẹ̀ báyìí. Olúwa ṣeun. Ọmọ ẹ̀ náà ó máa tó bàjẹ́.
Ọmọwùmí.
Yes.
Táwa lẹni tó fún ẹ lóyún?
Ṣebí ìwọ náà ni.
Nítorí tèmi ló fi lọ sí nǹkan tuntun báyìí. Ọmọwùmí, ìyẹn ni pé gbogbo nǹkan tó pass through lélẹ̀ because of me. But kò dẹ̀ máa wò kó ń ṣe fault mi náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo ti dìde láti hospital tí mo ti gbádùn, ọ̀dọ̀ daddy ẹ̀ ni mo lọ straight. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n pé kán jọ̀ọ́ kán bá mi pè é jáde pé mo fẹ́ rí ẹ. Ọmọwùmí, ìgbẹ́ ló kù tí daddy ẹ̀ ò dà lé mi lórí. Wọ́n lé mi dànù gẹ́gẹ́ bí ajá ni.
Ẹ káalẹ́ sà.
Ṣé o rí gbà?
Mo rí gbà. Ẹ dákun.
Kalẹ́.
Kalẹ́ sà. Ẹ jọ̀ọ́ sà, ọmọ mi mo bèrè sà.
Ọmọ mi. Láti
Láti àdúgbò náà sà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ọ̀rẹ́ mo jẹ́ sà.
Ọ̀rẹ́ bíi ti bó ẹ jẹ́ bí obìnrin. Kì í ṣe obìnrin ló ń bóbìnrin ṣọ̀rẹ́.
Ní sùúrù o, ó lè jẹ́ pé ń tọrọ sẹ̀sì lọ́wọ́lọ́wọ́ yìí o, má yà á lé o.
Ń gbọ́, ìwọ ló ṣe ti bí? Ẹ bolo wá ti wá.
A jọ lọ sí tutorial kan náà sà.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ kọ́ ṣẹlẹ̀ pé mo ṣe kúrò lọ́sibítù ibẹ̀ ṣé wò mí.
Wọ́n mú wá ní láti wá confirm lọ́wọ́ ẹ̀ tí wọ́n sọ pé result àbájáde exam tá a ṣe ó ti jáde. Tí mo fi wá ní ẹ̀sà.
Ó máa padà sí hospital yẹn. Torí pé tí orí ẹ bá pé, wàá mọ̀ yí pé èèyàn ò kí ń wáyàn lọ lé nídà yìí. Ìwọ ọkùnrin, ó wá obìnrin wá sílé nídà yìí. Ṣé o ní làákàyè? Ó ní. Ó ní.
Bàbá Ọmọwùmí, ní sùúrù. Máa gbọ́, ntọ́ ọba wa yé mi, ìdọ́rọ̀ mi yé ọ, kàkà kọ́ wá kọ́ pè wá sẹ́yìn. Ẹ má bínú o, èmi ni mo fún ọmọ yín lóyún o, máa fara hàn o.
A ní ṣe wọ̀ ni.
Rárá sà o.
Ṣàkóso kókókókókókó wọ́n máa wù mí síwájú.
Máa gbọ́, ọ̀rẹ́ wa, tọ́ bá wá ọmọbìnrin wa ní ṣé déédéé ìwòyí náà ilẹ̀ ti sú.
Bí mo ti ṣe ń
Èèyàn bí ìgbín ló, èèyàn bí ìgbín lórí ìgbín.
Bí mo ti ṣe ń bọ̀.
Òun náà níranù ló máa jẹ́. Mo gbọ́ tó lọ hospital ló ti bọ̀.
Mọ́tò kọlù ọ́ ni.
Ọ̀gbẹ́ni máa lọ, kò sọ mọ́ mi lé. Àbí ó tún lọ́rọ̀ mi tó.
Bàbá ọmọ ni ó máa lọ.
Ó tún nìkan mi tó
Àbí mo lè gẹ̀ẹ́tì aago ẹ̀ ní sà?
Ẹ gbóná, okùn kan mi nú ọ̀rọ̀, okùn kan mi nú ọ̀rọ̀ rẹ̀.
Ṣé o gbádùn? Ṣé o gbádùn?
Wọ́n ní o máa lọ, bàbá ọmọ ní kò máa lọ.
Ẹ rà máa. Ẹ̀yin ni mọ́mí Jíbọ́lá.
Láti governor's office.
Governor's office.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí?
Ẹ kò sí nǹkan kan mọ́mí, ṣùgbọ́n nígbà tí wọ́n yẹ èsì ìdánwò wọn wò, wọ́n rí pé òun náà wà lára àwọn tó perégedé ni wọ́n fi ní kí a fún ní lẹ́tà tó win scholarship.
Bẹ́ẹ̀ ni mà, list ẹ̀ wà lára àwọn tí wọ́n win scholarship yẹn. USA ni wọ́n fi ní scholarship.
Ẹ ṣe, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Tí n bá gbọ́ nǹkan tí ẹ wí dáadáa, àmì Bọ́lájí ọmọ mi, òun náà win ní scholarship láti lọ kàwé ní ìlú òyìnbó. Èmi nìkan.
Lẹ́tà tí wọ́n ní ká fún tẹ́ bá ṣí, orúkọ ẹ̀ ló wà lórí ẹ̀.
Ẹ ṣe sà, kò nídìí kí n ṣe. Mo ti rí school, mo dẹ̀ ti rí scholarship bẹ́ẹ̀. Olùkọ́ ṣe o. Thank you, God bless you. Jíbọ́lá ọkọ mi, wọ àwọn èèyàn tó wá láti government house wọ́n fún wọn ní scholarship.
Ẹ wò màmí.
Padà wá ń bí báyìí. Ṣé nǹkan tí mo mú fún ẹ, ṣé inú ẹ ò dùn ni? Kí ni nǹkan tó ṣe ẹ́?
Ẹ wò màmí, ohun tó ń ṣe mí yàtọ̀ sí gbogbo tó wà nílẹ̀ yìí.
Ìwọ tí mo rò pé òun adùn ló máa fò sókè, má dẹ̀ sáré gbé ẹ bíi baby.
Ẹ wò màmí, nǹkan tó ń ṣe mí, ẹ ò ní understand.
Ẹ wo ọmọ tí ẹ ń béèrè gangan rẹ̀, Jíbọ́lá gangan.
Congrats, congratulations.
Ẹ ṣé gan, ẹ ṣé.
All right.
Ẹ ṣé gan, ó dàbọ̀, thank you very much. Ẹ kí ni problem ẹ? O ò rí nǹkan tí wọ́n fún ẹ ni. Ó máa travel wọn lọ parí ìwé ẹ lọ́hùn.
Mo ti rí nǹkan tó ń ṣe mí kọ́ ní gbogbo eléyìí. Àmọ́ sọ.
Kí ni nǹkan tó ṣe é?
Bí mo ṣe lọ sí abroad yẹn tí mo lọ parí ẹ̀kọ́ mi, nígbà tí màá tún fi dé, mo tún try láti wá again náà, mi ò rí ẹ, Ọmọ́wùmí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò sí pé mi náà lè déédéé hùwà tí mo wù yẹn. Má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. But Ọmọ́wùmí.
Yes.
Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ lórí ìjókòó tá a wà yìí. Mo dẹ̀ fẹ́ kó fún mi lésì náà lórí ìjókòó tá a wà yìí náà.
I'm listening.
Ọmọ́wùmí, do you still love me?
Yes. I still love you.
Bí wàá tún gbà mí gẹ́gẹ́ bí ọkọ again?
I want you.
Àfà, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, bọ́lọ́run ṣe ń fún yín ṣe, Ọlọ́run ò ní gba ìwà lọ́wọ́ yín. Àṣẹ Ọlọ́run ò ní kúrò nínú iṣẹ́ yín. Nítorí pé ẹ sọ pé láàárín ọjọ́ 7 màá bẹ̀rẹ̀ sí ní rí àpẹẹrẹ. Àfà, mo ti ń rí.
Alhamdulillah.
Àfà, àwọn customers mi pátápátá tó ti lọ tí mi ò rí mọ́, gbogbo wọn ti ń pè mí padà. Wọn ò wá pè mí lásán, wọ́n ń gbéṣẹ́ fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Bọ́n ṣe ń gbéṣẹ́ fún mi, bẹ́ẹ̀ náà send owó sákàǹtì mi. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yín sí, mo ti gbàṣẹ́ 7 tí mo dẹ̀ ti gbowó ẹ̀.
Àfa, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, Ọlọ́run á dúpẹ́ fún. Ọlọ́run sì fi wálẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ tún wá sọ nínú ọ̀rọ̀ yìí síwájú. Ẹ nígbàkigbà tí gbogbo nǹkan bá ti ń dáa tán, tí n bá fẹ́ di ẹni tí mo tún ń pa ìfẹ́ pọ̀ pẹ̀lú obìnrin kankan, pé ẹni obìnrin tó bá wù kó jẹ́, kó tó di pé a bá eré àtàníyàn jìnnà, kí n kọ́kọ́ mú wá sọ́dọ̀ yìí kẹ́ ẹ ṣàdúrà fún wa. Ìdí nìyí tí mo fi mú aya àfẹ́sọ́nà mi wá. Tòótọ́ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, a ti ń bá eré ìfẹ́ wa bọ̀ tipẹ́tipẹ́, àmọ́ Ọlọ́run ní kí gáàpù kan ṣẹlẹ̀ láàárín wa tó lókàlùkù fún wa láàyè rẹ̀. Now a tún ti wá pàdé papọ̀, a dẹ̀ tún ti bẹ̀rẹ̀ láti máa béèrè ìfẹ́ lọ. Wọn á ní mo gbọ́dọ̀ mú débi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí kí wọ́n bá wa fàdúrà jagun.
Dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run wọlá yí pé òun lọ́ba tó ní ká wá òun, ká mọ òun. Tá bá ti wá òun, tá bá ti rí òun, gbogbo ọ̀rọ̀ wa yóò máa já sí rọrùn ni. Ẹ̀rí gbẹ̀ ti wọlé, mo ti rí pé ilẹ̀ rẹ̀ ni. Kádàrá Ọlọ́run tọ́lọ́run fẹ́ ó ṣẹ oníṣẹ̀ṣẹ̀ yìí. Ìdùnnú àtayọ̀ ló kù tẹ́jọ́ mọ́ lọ. Ẹ tí ì rí nǹkan kan. Ètí tún ń bọ̀ tún ju lé lọ láwọn oore tí ó tún mọ́ wọlé láàárín méjèèjì. Ilẹ̀ rẹ̀ ni. Ẹ ti gbọ́, kẹ́ mọ́ dunnú, kẹ́ mọ́ rẹ́rìn ayọ̀ ló kù. Tó wá ṣe pàtàkì ń bẹ̀ ní pé ẹ lọ yọjú sáwọn òbí ẹni yìí.
Àwọn òbí ẹ.
Bẹ́ẹ̀ni.
Àfà, mi ò ní ìyá mọ́.
Bàbá ńkọ́? Bàbá wà. Ẹ yọjú sí bàbá náà. Ẹ yọjú sí wọn. A rí nǹkan dìmú látara rẹ̀. A sì rẹ́rìn ayọ̀.
Ẹ ṣé gan.
Ọlá Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka.
Jàre, ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ mi, inú mi dùn, ayọ̀ mi kún. Sórí bẹ́ẹ̀ ṣe wá yìí, ọmọ á máa tọ́jú ẹ̀yin náà. Ṣùgbọ́n nǹkan kan ni, ẹ má wàá jìnnà sí mi. Ẹ má jìnnà sí mi. Ẹ má jìnnà sí mi. Kẹ́ẹ̀dẹ̀ gbéra yín mú, kẹ́ ṣera yín lọ. Ẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ gbọ́ wàhálà kankan. Ọlọ́run wà pẹ̀lú yín. Àwọn ọmọ alálùbáríkà.
Daddy, ọmọ ojú kẹ ojú kẹrẹ ni wọ́n ti rí kankan.
O ọ̀fẹ́ mi nígbà yẹn ni gbogbo eré ti lọ.
Ibi tí ẹ̀rọ mi lórí ìyàwó mi máa jẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Mo jẹ́rìí ẹ̀.
Torí mi dùn pé mo ní àna gidi.
O ṣé, mo dúpẹ́, o ṣé, mo dúpẹ́.
Gbọ́dọ̀ láti ṣe bí ọmọlúwàbí.
Ọlọ́run á tọ́jú wọn náà.
Àmín, àmín.
Jẹ́jẹ́ o. Ẹ rọra mẹ́rin. Báwa ṣe mánéjì kan wà nìyẹn.
Okay, Daddy.
All right. Ẹ kẹ́ ẹ ṣe jẹ́jẹ́. Tẹ́ bá dẹ̀ ti rí mi, ẹ kẹ́ ẹ yẹ́yẹ́yẹ́ kẹ́ ẹ bá pè é. Mo bọ́ lọ́sọ̀ yìí.
Kéré o, kéré. Kẹ́kẹ́kẹ́kẹ́rẹ́ o, kẹ́kẹ́kẹ́ kẹ́kẹ́kẹ́kẹ́rẹ́ o, kéré o, kéré o, kéré o, kéré o. Love wa títí, love wa títí, kò pé kẹfẹ́ kọ́ mi sílẹ̀. Ah! Olóṣó mi, olóṣó mi, olóṣó, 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 olóṣó mi, olóṣó mi, fún mi lọ́wọ́ jọ, fún mi lọ́wọ́,
Olóṣó mi.
Sọ ìjọkọ̀ lélẹ́yìí.
Fún wa lówó, olóṣó mi.
Olúwa o, yóò ní máa ń dà báyìí.
Olóṣó mi. Fún wa lówó, fún wa lówó.
Iṣẹ́ Ọlọ́run ọba àwa máa. Ìyẹn ni pé máa yín lè padà kẹsàn-án ìwọ̀ ẹ̀ṣẹ̀ tó ń wù.
Fún mi lówó.
Àwa máa fún ẹ. Kó tún jẹ̀gún mọ́yán.
Ah, olóṣó mi. Má lọ, má lọ, má lọ, ó yá.
Àṣé àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Ọlọ́run ọba o, èmi mà dọ́wọ́ ẹ o.
Olóṣó mi, olóṣó mi, ìwọ ti ṣoríire tipẹ́tipẹ́. Ó kéré nínú orí Ọlọ́run, Ọlọ́run. Kéré o, kéré o, ìpàdé àwọn olóṣó ń bọ̀ o. Ọmọ ọmọ ọlọ́run, yé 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 yé.
Ah, ẹ ṣeun púpọ̀ o. Nígbà mo rí alert owó tẹ́ send sí mi, ah, ẹ yà mí lẹ́nu púpọ̀ o. Ọlọ́run bá mi dúpẹ́ fún yín.
Àfà, ẹ má ti dúpẹ́. Oore lọ́tùnlọ́tùn ló ń bọ̀ láìpẹ́ yìí. Ah, tí ò bá sísun kò sí ta fẹ́ pè níyàn. Tí ò bá ságbàdo kò sí ta fẹ́ pè lógì. Tí ò bá wá sírú ẹ̀yin tẹ́ dá mi padà sípò tí mo wà, ìyẹn ni pósí mi ò bá bá kú. Ah, àfà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wo, kóṣù yìí tó parí, mọ́tò tó wà níwájú ìta yẹn, ẹ nílò mọ́, màá ra mọ́tò tuntun fún yín.
Ọlọ́run bá mi dúpẹ́ fún yín. Aláàbò, ẹ ṣeun púpọ̀, inú mi dùn, inú mi dùn púpọ̀.
Ẹ wo àfà, ó jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó ṣe fọ́kọ mi, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Níjọ́ kìíní àná tó mú mi wá síbi, tẹ́ bá sọ fún yín pé kò sọ́nà lọ́dọ̀ mi, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Bàbá ń bá rí ẹ, ẹ tún wá ní kó lọ rán àwọn parents mi tó dẹ̀ jẹ́ pé ìyá mi ti kú. After tó lọ rí bàbá mi, everything bẹ̀rẹ̀ sí ní lọ smoothly. Gbogbo nǹkan tá a fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe mọ́ wọn lára, àbẹ̀rẹ̀ sí ní wà òkè, àmọ́ kan tó ká tó rí kan. Ẹ wo, kò sí nǹkan tó kọ mi lè ṣe fún mi, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ah.
Ya Alfa.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ẹ ra sá.
Báwo ni kan?
Ẹ ra sá.
Ẹ ra o. Ẹ ra. Ẹ bá ń gbéṣẹ́ àfọ̀n kan fi yọ ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ ṣe ìjòkó lórí iṣẹ́ yẹn.
Ọmọ wù mí.
So mọ̀ rí.
Afa, ó tiẹ̀ dá. Ṣé rí mo lọ sí ìdálẹ́ ńgbà kan ni.
Ọ̀gá mi o, ọ̀gá mi dé o, ee ee kọ̀mọ́ ẹbí kò fẹ́ yí wá ee láti gbà yé láago mélòó? Kọ́mọ̀ tí ẹ̀ fojú mi rí yín. You are welcome in the name of the Lord. Ẹ bá mi ṣubú kí n kó ẹrù kú wọlé.
Gate man yìí fọ́ ni sir.
Wo, ṣá bàbá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kíde.
Bàbá mi dúpẹ́ o.
Ọpẹ́lọpẹ́ àwọn good Samaritans méjèèjì yìí. Ó bá ti di ẹni àkíbọ́lẹ̀ bí iṣu o.
Irọ́ òun burúkú dìgbò àní rírú ẹ̀.
That aside, ṣé ìyá yóò gbọ́ pé mọ́tò wọnú compound látàrọ̀ kó wá pàdé ọkọ ẹ̀ ni?
Ìyá ṣé ìyàgbó kan?
Sure, alright. Àní ìyàwó mi.
Ìgbà tẹ́lẹ̀ ìyá ẹ̀ Yorùbá pé ìyàgbó kọ àbí yẹrẹ kọ, ṣé bí ìyá ìyá náà àwọn náà ń jẹ ṣé madam? Ẹ sà, breaking news, BBC Yorùbá, mo ń bọ̀, ẹ dúró, you have messenger.
Nígbà wo ni mo máa bẹ̀rẹ̀ sí ní sun?
Oníranù ẹ̀yin ẹ tí ì mọ̀ kankan, ẹ máa bú sẹ́kún gbẹ̀yìn ayé yín. Èmi máa túfọ̀ fún yín lẹ́sẹ̀ yìí. Ọ̀gá, ẹ wá ìbéèrè. Ṣé nígbà tí madam máa kó mi èyí pélébé tó múlẹ̀ mi lọ́rẹ́ mi kò tún yẹ̀ wò, mi kò fọ́ ọkàn tó gbé nígbà tó bá dé níbí wà. Èmi tẹ̀ láìkí ohun tọrọ tí òun ló ó kẹ̀bi ohun wálé promo ẹ̀ láìpẹ́ ẹ̀sìn láìpẹ́ ẹ̀sìn Ẹ̀ àdúgbò fọlọ.
Ààrẹ lọ́nà. Ẹ̀yin gan fọ́ ni.
Ẹ̀yin gan fọ́ fọ́níṣọ̀.
Switched off, ẹ now switched off.
Ẹ bóyá kẹ́ ẹ pé bóyá relative wọn kan àbọ̀rẹ̀ wọn àbí ẹni ibi tẹ́ bá rí wò pẹ̀lú pé ẹni ẹ.
Máa pe dáàdì.
Ok.
Ẹ sà, ẹ má pẹ́ anybody.
Bóyá kẹ́ ẹ pé.
Any number that you call now, everybody is blacklist.
Ẹ tiẹ̀ ní sùúrù, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Ó dáa tẹ́yìn dábẹ́ ẹja náà mi.
Tiẹ̀ náà tún lọ.
Nọ́mbà jáde náà lọ.
Àfa sọ̀rọ̀ jókòó, onílọ́run jẹ́rìí òun.
Ọ̀gá, bóyá kẹ́ ẹ ka lẹ́tà yẹn.
Lámẹ́bẹ̀.
Sá.
Ẹ jọ kí nǹkan tó bá ṣàjáde á ṣá drop kí ilé mi fún ẹ.
Kí báyìí. Kí tó wà lọ́wọ́ mi bí mo ṣe dúró yìí, òun ni a room self-contained tí mo jẹ́ department rẹ̀ bẹ̀ àti ẹnu gate. Any key for here, carry go, carry away.
Ẹ mọ̀ kò í sì fobìnrin, kò í sì fobìnrin láti dánìkan wà ní gbogbo ilé. Mo believe pé lẹ́yìn ń bọ́rìn sí wọn. Ní sùúrù.
Ọ̀gá, bóyá kẹ́ ẹ ka lẹ́tà yẹn ká tiẹ̀ mọ̀ tó wà ń bẹ̀.
Bọ́ọ̀lì kan ó wà láàbò pẹ̀lú wọn ni.
Lẹ́tà nìyàwó mi fi sílẹ̀ fún mi. Láti ìgbà yẹn mi ò fojú mi gan ní ẹ̀ báyìí àfi bí mo ṣe ń rí ń sìn.
Baby, wọ́n ti ìyàwó tí mo sọ fún ẹ pé mò ń fẹ́ tẹ́lẹ̀ pé fẹ́ra wa sílẹ̀ pé olúkálùkù bá tiẹ̀ lọ. Mo lójókòó yìí.
Ọkọ tí mo fi lẹ̀ nìyẹn.
Àfà, ẹ rántí arábìnrin yìí mọ́?
Mo rántí ẹ̀ báyìí. Ọ̀rọ̀ iṣẹ́ yìí ó ṣe fojú hàn dáadáa báyìí. Allahu Akbar. Ẹ rí báyìí. Ṣe rí n tí ń ṣẹlẹ̀ yìí gangan, òun là ń pè ládìtúfẹ̀ẹ́. Ẹ rí i pé njọ́ kínní àná ń gbà mo sòdodo ọ̀rọ̀ tọrọ lọ́run ànábì jóyè wáyé pé kúlò lè hakọ́ wala kana murra. Á sòdodo kódà kó korò kó ju wọ lọ. Njọ́ mò ń sòdodo ọ̀rọ̀ fún mọ́mì yín pé àfi kẹ́yìn àtàrábìnrin ìfira yín lẹ̀. Ó lè lára. Arábìnrin gan wò mí bí ìkànjọ́ náà. Bẹ́ẹ̀ sì ni òdodo ọ̀rọ̀ bó ṣe máa ń rí nìyẹn. Nígbà bàbá yìí àti ìyá yìí náà máa ń wá sọ́dọ̀ mi lórí à ń wọ́ ọmọ kó tó di pé bàbá yìí wọ́n rìnrìn àjò tí wọ́n sọ pé àwọn rìn nísìn. Ó dàbí ìgbà tó yá sí pé àbọ́lọ́hun ò sí níbi ààyè ẹ̀ mọ́ ni. Ẹ wá já wò lénìí. Ẹ̀yin rèé lénìí. Ẹ fìyà ilẹ̀, Ọlọ́run ní kẹ́ ẹ padà pàdé ìyá yìí. Bó ti yá sí pé ẹ ti mọ́ra rí. Sábà bí oore ní fífira yín lẹ̀ tẹ́ fira yín lọ́kìn náà lẹ́ẹ̀kẹ́ tó padà wá pàdé. Bàbá yìí náà tó padà pàdé arábìnrin lénìí. Àdìtú ìfẹ́ ni gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìfi ìyàwó yín lẹ́ẹ̀jọ́ kínní àná tálàtẹ́ láti mọ ní kẹ́ ẹ fira yín lẹ̀ kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Kí bàbá yìí náà tó náà délé tí ò bá yá ilé mọ́. Tó wá di pọ́n padà wá rí bàbá yìí padà pàdé ìyá yìí, tẹ́yìn náà pàdé ìyá yìí lẹ́yìn tẹ́ ti fira yín lẹ̀ rí. Kódà bẹ́ẹ̀ tiẹ̀ mọ́ra yín rí. Àdìtú ìfẹ́ gbogbo ẹ̀. Ọlọ́run ti jó yé wa wípé tá a bá ti lè wó wọn Ọlọ́run ló fi jó yé wa pé ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
Man khaba, ànábì lójú yìí wa, man istakhara wala nadima man istashara. Ẹni tó bá ti lè fi ọ̀rọ̀ ẹ̀ lọ, tó ní kọ́ bóun ṣàdúrà lórí ọ̀rọ̀ kan, ó lọ bá àfáà ló lọ bá pásítọ̀ ní, tán bá ti bá a ṣàdúrà lórí ẹ̀, tán bá ti ní òrìn báyìí, yóò rí rìn, gbogbo nǹkan sì bẹ̀rẹ̀ sí ní lọ déédéé fún un. Bí èèyàn bá wá rìn bẹ́ẹ̀ tó bá lọ déédéé, ẹlòmíì dẹ̀ ń bẹ, kò ní wulẹ̀ tí ẹ̀ béèrè nǹkan kan, Ọlọ́run ó sì fi ṣe kòńgẹ́ orí ẹ̀ láàárọ̀ ọjọ́ ẹ̀. Àmọ́ tí nísìn ìtẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tá a sọ fún yíjọ́ kínní àná, òun ló jẹ́ gbogbo ìwàrà wa da nísìn. Ẹ̀yin rèé àtìyàwó yín, gbogbo nǹkan lọ déédéé. Bàbá yìí àtìyá yìí náà, gbogbo nǹkan lọ déédéé. Àdìtú ìfẹ́ lọ̀rọ̀ ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Lọ́lọ́run fi jẹ́ yé wa yé pé wàásìrò qawlakum aw ijharu bihi innahu alimun bizati sudur ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Gbogbo tí ń bẹ níwájú wa tá a bá ti fi lọ̀ wọn Ọlọ́run, á kàn rí pọ̀rọ̀ yẹn yọrí sí bá a ti fẹ́ ni. Yóò wá dàbí ìgbà tá a mọ ayé rìn, yóò dàbí ìgbà tá a mọ gbogbo nǹkan ṣe. Ayé tiyín àtìyàwó yín, gbogbo nǹkan yín lọ déédéé, orí yín ń pọ̀ sí. Kí ló fà á? Ìràwọ̀ tiyín tẹ̀yìn ń lò níjọ́ kìíní àná tí ń ṣèràwọ̀ náà, òun ni tí omi tìyá yìí ń pa náà ẹ̀ ní gbogbo nǹkan fi ń rí bẹ́ẹ̀ yẹn. Ìràwọ̀ tí bàbá yìí tó jẹ́ yẹ̀pẹ̀, léyìí tó yá sí pé òun ló fà á tátẹ́gùn tìyá yìí ń fẹ́ yẹ̀pẹ̀ dànù nígbà tí ò bára wọn mu. Àmọ́ ìbára wọn mu lénìí, atẹ́gùn tìyá yìí ń fẹ́ náà jò, oore ń pọ̀ sí, gbogbo nǹkan dáa. Omi tí ìyá yìí náà, ìràwọ̀ omi tí ìyá yìí ó ń wọ inú yẹ̀pẹ̀, gbogbo nǹkan sì ń dẹ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, gbogbo oore bá bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí. Àwa ń rẹ́rìn ayọ̀, à ń dunnú. Bọ́rọ̀ Ọlọ́run ti rí nìyẹn o, tó rá dìtú.
This life, ayé yìí o, we have story to tell. Different people, different story. Ọ̀nà tí màá gbà tí màá fi kọ́ sí ọ̀nà má jẹ́ mọ́ bẹ́ẹ̀ láyé mi o.